Ló ṣẹlẹ̀? Adéwùnmí, dìde, dìde kúrò láyè mi.
Ìyá Súnkànmí, ó ti tó, ó ti tó. Ẹ kì í Déwùmí, kí ni gbogbo ilé ìbáyìí? Kí ni gbogbo ilé ìbáyìí?
Ẹyẹ máa ní kọ̀ọ̀kan tí kò sí kọ̀ọ̀kan, kò sí kọ̀ọ̀kan tó máa ṣe. Ọmọbìnrin yìí dìde.
Ẹni sùúrù náà, ẹ jẹ́ kó rest now. Àti pé ẹ tún disturb àwọn patient in other wards now. Eh?
Ibi tá a sanwó fún làwọn ẹ.
Àbẹ́ ẹ̀gbọ́n tó ń béèrè question àgọ̀ lọ́wọ́ mi kémi dì. Ó béèrè, ó béèrè.
Ẹyẹ máa ní ti yín.
Ó béèrè.
Kò sí kọ̀ọ̀kan tó máa ṣe yín. Bàbá Súnkànmí, kò sí, dìde.
Ó béèrè question àgọ̀ lọ́wọ́ mi kémi dìde. Ṣé o gbàgà wá láti lé yín? Ṣé o kò ṣe ìyá ìyá yìí lálàáfíà ta?
Dìde ni mo sọ fún ẹ.
Ṣé o wà ókè ìwọ ìyá yìí?
Wake up. Now now, wake up. Dìde.
Wàá tì mí dànù.
Dìde.
Fẹ́ gbé mi dànù. Ó jẹ́ má gbé mi dànù.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Ẹ máa wò ṣe ti rí nǹkan sí? Ṣe ti rí?
Àwọn ọlọ́fẹ́ pamọ́ o.
Ṣe rí? Ṣe rí báyìí? Ẹ̀yin méjèèjì jáde síta.
Ó yá, kọ́ ní kó dìde.
Mo ní kẹ́ jáde síta. Madam, mo rí pé kàwé.
Bẹ́ẹ̀ni sir.
Respect yourself.
Yes sir.
Ẹ jáde síta.
Ẹni kó jáde síta.
Ó kàn kàwé ni, kò lọ́gbọ́n orí.
Èmi lọ́gbọ́n orí wọn ló ní àgbáyà. Àgbáyà.
Màá ní kó pé sí.
Ẹni kó jáde.
Dìde, wọ́n ní kó jáde.
Ṣé ẹni tó fẹ́ dà mí nù?
Dìde.
Ṣé ẹni tó fẹ́ dà mí nù?
Màá tẹ̀ ẹ́ nù.
Ṣé ẹni tó fẹ́ dà mí nù?
Màá tẹ̀ ẹ́ nù.
Madam.
Màá tẹ̀ ẹ́ nù.
Màá tẹ̀ ẹ́.
Madam.
Ẹni kó dìde.
Mo ń wò bí pé kàwé mà. Ẹ respect ara yín. Ẹ jáde síta.
Èmi ti kàwé ni mo kọ́kọ́ jáde lọ.
Kí ló kà? Kí ló kà?
What is all this? Ẹ pẹ̀lẹ́.
Dókítà, ìgbà mi, wọ́n fẹ́ pa mí ní ìgbà mi, dókítà.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yé, ibà ẹni, ibà ẹni, ẹ jọ̀ọ́ dókítà.
No, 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 ẹ má ẹ pẹ̀lẹ́.
Ó ní kò bàjẹ́, ó gọ̀gán, ó mọ tó kàn ní ayé tó yẹ.
Ẹgbẹ́ gbẹnu yín sọ̀hún jáde kẹ́kọ̀ọ́ sí lọ. Ẹgbẹ́ gbẹnu yín sọ̀hún kẹ́mi gbẹnu sọ̀hún. Ta ni yín ó wà you by the way by the push? Kí ni sẹ́ni mo ń lo yín fún ẹ̀gọ́ fún gan? Kí ni mo ń lo yín fún ẹ̀gọ́ fún?
Ìyá díẹ̀ ni mo jẹ́.
Pẹ̀lẹ́.
Wo tí bá gbẹ ní ìjọba, wàá jẹ báyìí.
Ó yá gbá mi, ó yá gbá mi, gbá mi, gbá mi tó bá ní ṣẹ̀wọ̀n gbá mi.
Hello. Hello, ma.
Àgbàyà, àgbàyà.
No, ẹ má kàwọ́ gbenú mà. Torí nǹkan tí mo bá ó ní pé ẹ yọ ẹ̀ṣẹ́, ẹ dẹ̀ fẹ́ fọ́ ẹ tó wà níwájú yẹn, fẹ́ fọ́ lójú. Èmi ò rọ́wọ́, ẹ̀ṣẹ̀ yín ni mo rí. Ṣé bẹ́yìn méjèèjì ni mo ní kẹ́ kúrò lókè mẹ́yìn? Kí wá ló wá pariwo tẹ́ tó pa ń bì? So àwọn tó bá bọ̀ ní hospital ń sìn kán rí yín kán má lè wọlé.
Ó wá dúró mi bí báyìí, fún ara ẹ̀ ló dẹ̀ tún wá bá mi.
O dídúró tẹ́ dúró lẹ fi yọwọ́ ẹ̀ṣẹ́ ní èjì lẹ́yìn yọwọ́ ẹ̀ṣẹ́ lẹ́yìn náà ń pariwo níwájú hospital. Mo rò pé àgbàlagbà ní yín náà lóòótọ́, ẹ̀yin méjèèjì kò dẹ̀ yẹ kí irú eléyìí máa ṣẹlẹ̀. Ṣẹ́yìn méjèèjì lè rí mi nínú ọ́fíìsì? Please.
Wọ́n ló yá.
Àjẹ́ fi mílẹ̀, ìyá àjẹ́.
Inú mi dùn pé àgbàlagbà lẹ́yìn méjèèjì. Ẹ jẹ́ ká gbé ti dókítà tí mo jẹ́, ẹ jẹ́ ká gbé ti. Ẹ jẹ́ ká jọ bára wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Yorùbá tí gbogbo àjọ jẹ́. Ṣé irú bàbá yìí ṣó gbọ́dọ̀ ní irú ẹ̀yin méjèèjì ní láìpẹ́ bó ṣe dé yín gẹ́gẹ́ bí ìyàwó yìí kó dẹ̀ yìí máa fèsì irú nǹkan tó fèsì? Ẹ́ nípa ìdí èyí, mo fẹ́ kí ẹ̀yin méjèèjì kí ẹ farabalẹ̀ gan dáadáa ká lè ráyè tọ́jú ọkọ yìí. Ẹ̀yin rèé, ojú yín gún régé.
Ẹ ní dààmú bàbá mi, ojú tẹ fi rí mi yẹn ò ní fọ́ sà.
Àmín. Ẹ̀yin náà rèé, ojú yín dáa.
Ẹ̀yin náà rí bẹ́ẹ̀, ojú kòkòrò ló sún wọn débẹ̀.
Ẹ gbọ́rọ̀ tí mo fẹ́ sọ. Ẹ má jẹ́ kí o tó jọ mọ́ bí ariwo àti wàhálà kankan kó ṣẹlẹ̀ mọ́. Tó bá kọ̀ntínú láti máa ṣẹlẹ̀, mi ò fẹ́ sọ nǹkan míì nípa bàbá Adégbóyèga. Ní báyìí, ẹnì kankan mi yóò lè dúró tì wọ́n. Ẹ̀yin méjèèjì máa lọ sílé àdékẹ́.
Ẹ jọ̀ọ́, jẹ́ kí n dúró. Mo bọ́kọ mi jìyà, mo ṣe wàhálà lórí ọkọ mi. Ìgbà tí ò sí nǹkan kan ni mo ti wà pẹ̀lú ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí èmi nìyálé, ẹ jẹ́ kí n dúró ti nǹkan mi, kí n mójútó.
Ẹ ò understand tí mò ń sọ. Àní kẹ́ ẹ má wọrí, ọmọkùnrin kan wà níbi tó lè dúró tì wọ́n. Ẹ̀yin méjèèjì ẹ máa lọ sílé. Tó ti yé yín.
Ẹ wò dókítà, má dá wọn lóhùn o, wọ́n ń ṣarán ni o. Ṣẹ́rí, èmi ni mò ń tọ́jú ọkọ wa, èmi ni mò ń tọ́jú ọkọ mi. Gbogbo jíjẹ mímu, bó ṣe máa jẹun, bó ṣe máa ṣe everything, èmi ni mò ń tọ́jú wọn, èmi ni mò ń fún wọn, èmi ni mò ń kẹ́ wọn. Torí àwọn wọn ti dàgbà, wọ́n dẹ̀ ti wọlé tẹ́ẹ̀sì.
Wọ́n ṣe wà yẹn, ṣó ti yé yín? So ẹ jẹ́ kí n dúró tì wọ́n, gbogbo jíjẹ, gbogbo mímu, gbogbo bọ́n ṣe máa wẹ̀, bí mo ṣe máa bá wọn, èmi ni máa ṣe gbogbo ẹ̀. Ó dẹ̀ ti mọ́ bàbá yẹn lára, ó ti mọ́ wọn lára.
Á tiẹ̀ jẹ́ ẹni tó mọ bẹ́ẹ̀ sè. Irun tó mọ ibi tó ń kọjú ẹ̀ sí.
Ẹ má tún dá yẹn.
Wọ́n ṣà ń jẹ bẹ́ẹ̀. Wọ́n ń jẹ bẹ́ẹ̀.
Ẹ má tún dá yẹn lẹ̀. Gbogbo tó wù kẹ́ ẹ fẹ́ ṣe fún wọn, àwa máa ṣe fún wọn. Mo fẹ́ fọkàn yín balẹ̀. Mọ́mì, ẹ já lọ. Ẹ jọ.
Ó yá, kóun náà kó dìde.
Mi gbọ́.
Kó dìde.
Ẹ̀yin náà dìde.
Ẹ ṣé jàre.
Èmi máa dìde, kóun náà dìde.
Káwọn kọ́kọ́ dìde kẹ́yìn tó dìde.
Bẹ́ẹ̀ ni, èmi nìyálé, òun kó dìde.
Ẹ̀yin ẹ dìde.
Ẹ má dá wọn lóúnjẹ jàre, tó wáyé wọn nìyá wọn nìyálé wọn nìyálé, ẹ̀yin ni kẹ́ kọ́kọ́ dìde.
Ok, káwọn dìde kẹ́yìn.
Káwọn bẹ́ẹ̀ ni, kàbá àwọn nìyá pera wọn yàlé.
Ok, ẹnìkan kọ́kọ́ fẹ́ dìde náà méjèèjì. Ẹ kò sí wàhálà, ẹbí mi ni mo ní ọ́fíìsì, èmi á dìde. Ẹ ṣáà ní wà nínú ọ́fíìsì mi kí n dẹ̀ máa lọ. Ó yá, káà mẹ́ẹ̀ká dìde. Lọ sínú wọ́ọ̀dù kan.
Ẹ̀yin náà, ẹ jẹ́ káwọn náà kọ́kọ́ dìde.
Ẹ já lọ.
Ẹ jẹ́ káwọn kọ́kọ́ dìde.
Mi ò ṣáà ní fi yín lẹ̀ sínú ọ́fíìsì.
Ẹ pé mi ò lè kọ́kọ́ dìde torí ayé àwọn ọ̀pẹ́ yìí nìyálé.
Ẹ rí pé mi ní làákàyè.
Ẹ ẹ ẹ ó hàn bẹ́ẹ̀.
Ó hàn.
Ó hàn bẹ́ẹ̀.
Ṣẹ́ẹ̀rí tó fẹ́ pa mí, ṣẹ́ẹ̀rí tí ìyá yìí máa pa mí.
Ìwà tẹ̀wù yóò dáa rárá. No, to be frank, nǹkan tẹ̀ ṣe ò dáa náà. Báwo lẹ ṣe máa máa jánu ward hospital? Wọ́n tún lé yín síta pé kẹ́ ẹ máa lọlé ni o, ẹ tún jà ń ta. Gbogbo kíní ẹ̀ nídìí ẹ̀ náà. Kí lẹ fẹ́ káwa ọmọ máa rò?
Ee, bùdá Súnkànmí, kọ́tẹ́sán yẹn mi ò ní gbà rárá. Tẹ bá fẹ́ sọ̀rọ̀ sí mọ́mì, ẹ bá ẹ dá sọ̀rọ̀ sí wọn. Ẹ má sọ̀rọ̀ sí mọ́mì tiwa pẹ̀lú wọn.
Yes, wa ṣó wa òkè ṣá? Ṣé mọ́mí ẹnìkan ló ń bá wí ni àbí àwọn méjèèjì ló ń bá sọ̀rọ̀?
Ṣẹ́yìn gan wà òkè.
Ṣé mi wà òkè? Ṣó mọ̀ pé ẹ̀gbọ́n ẹni mo jẹ́ ṣá?
Sórí ẹ pé ṣá.
Ṣó wà òkè ṣá? Èmi ló ń bá wí bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Mọ́mí ẹ̀gbọ́n ẹni mo jẹ́ náà.
Ẹ jẹ́ kí lè sinmi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ti gbọ́. Ah.
Torí owó ààyè
Ẹ jókòó sá.
Thank you, sir.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ sà.
Yes, sir.
Báwo lára yín báyìí sà?
Ara ti balẹ̀ dáadáa.
Mo ní báwo lára yín báyìí sà?
Ara mi ti yá dáadáa.
Ẹ ò tí ì wà òkè dáadáa sà.
Mo tún wà òkè.
No sà.
Orí ò fọ́ mi mọ́.
Ẹ kàn lè ro bẹ́ẹ̀ sà. Mi ò dẹ̀ sọ wípé orí ń fọ́ yín sà. Ọtí tí mo fẹ́ bá yín sọ ló jẹ́ kí n máa sọ yẹn. Bẹ́ẹ̀ ṣe rò pé ti wà òkè yẹn, tí nǹkan tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn, tẹ́ bá continue láti máa ṣe, Ọlọ́run má jàre ibi pé máa tún padà síbí. Ẹ kí n ṣọmọdé sà. Irú wa kọ́ ló yẹ ká ṣẹ̀ṣẹ̀ máa sọ orú nǹkan tá a fẹ́ sọ yìí fún yín. Though profession mi ni, so máa sọ fact tó wà ńbẹ̀, máa sọ fún yín. Ìyẹn tẹ́ bá nífẹ̀ẹ́ ara yín fúnra yín. State of health yín ò dára, kò balance rárá. Ẹ̀yin fúnra yín lè dẹ̀ fọwọ́ ara yín fà. Kí ni ìtumọ̀ gbogbo ilé ìtẹ́ ṣe? Pẹ̀lú èjì yín, ṣé ká sọ wípé ẹ lè control ìyàwó méjì? Nígbà tẹ́ mọ̀ pé ẹnu yín ò ká ìyàwó méjì, kí lẹ fẹ́ fún? Ààrẹ ni tó fẹ́ ìyàwó mẹ́fà, ààrẹ ni tó fẹ́ méje, tó fẹ́ mẹ́jọ, àti ẹni tó fẹ́ mẹ́wàá tó jẹ́ pé hospital náà wà, kò lè síjà láàrin gbogbo wọn, bí ọmọ ìyá ni gbogbo wọn jọ ṣe papọ̀. Báwo wá ló ṣe wá jẹ́ tó jẹ́ pé méjì tiyín wàhálà ni? Ẹ̀yin tẹ́ wà ní condition tẹ́ wà yẹn nínú hospital yìí, ẹ tún rí bẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ṣe ń pariwo léra yín pẹ̀lú condition yìí, ká wá sọ pé ẹ lè handle wọn tì. Ẹ má jẹ́ kí n tàn yín o. Tí ẹ ò bá mọ ọ̀nà tẹ́ fi lè control nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó lè kọjá bá ṣe rò sá. Ó ti ó lè kọjá bá ṣe rò.
Àwọn náà fẹ́ pa mí.
Ẹ̀yin lè fẹ́ para yín sá o.
Ọmọ bá mi fa wàhálà gbogbo ìgbà ní.
Ẹ bí báwo ni, kí ló fa wàhálà yẹn? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ yẹn? Àtìgbà tẹ́ ti ń fẹ́ra yín lọ́nà lẹ ti máa mọ orú ẹni tẹ́ fẹ́ fẹ́. Ẹni tó wà lẹ́kọ̀ọ́ tó di pé fẹ́ lòmíì ni ẹ ti mọ̀ bóyá ó fẹ́ àbí kò fẹ́. Ẹ ti jọ yanjú ẹ̀ kó tó di pé lòmíì wọlé. Tó bá jẹ́ pé yẹn ni problem, torí mi mọ̀ tó ń fà ní ìdẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. But tí ẹ bá nífẹ̀ẹ́ ara yín sá, ẹ jọ̀ọ́, gbogbo tó bá jẹ́ mọ́ ariwo, ẹ má bá wọn pa mọ́. Ibi tẹ́ bá ti rí pé wàhálà ń ṣẹlẹ̀, ẹ yẹra fún bẹ́ẹ̀ o. Táwọn méjèèjì bá bẹ̀rẹ̀ sí ní fa wàhálà wọn, ẹ fi wọ́n sílẹ̀ síbi tí wọ́n wà, kẹ́yìn rọra kúrò ń bẹ̀ gẹ́gẹ́ nítorí state of health yín. Mi mọ̀ bóyá nǹkan tí mo sọ bóyá ó yé yín.
Ó yé mi clearly.
Sọ ẹ ṣe, Ẹ má lọ.
ẹ ṣe.
Máa kọ́ àwọn kọ̀ọ̀kan fún yín kẹ́ fún lady tó wà ní reception, please. Tí bá kọ́ ẹ̀ lè understand.
No, mi wò.
Ẹ jẹ́ kí n kọ́ tọ́ kí n Ẹ jókòó sẹ́yìn, ẹ jókòó sẹ́yìn.
Mi wò.
So sọ fún ọ máa gbọ́n kí tẹ́ ṣe mi ìṣẹ́gbẹ́, mi ìṣẹ́gbẹ́, mi ìṣẹ́gbẹ́, mi ìṣẹ́gbẹ́, èmi àtẹ àsínú ẹgbẹ́. Máa gbọ́n, máa gbọ́n, máa gbọ́n, máa gbọ́n. Ìwọ níwọ níwọ ní tí màá ṣe ilé mi ní dàtí dá sí. Make sure kó nà, make sure kó nà gbé, má yẹ kó rí ẹgbẹ́ o, má yẹ kó rí. Kí ni mo tẹ̀ ń sọ gan? Gbọ́, kí ni mo tẹ̀ ń sọ gan? Kí ni mo sọ gan? Bá bẹ́ẹ̀ kaba bẹ́ẹ̀ kaba níwọ ìwọ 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 níwọ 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 n tí màá ṣe fún ẹ mọ́mi, ọmọ ìbàjẹ́ ó jẹ́ yín mọ́ mi o, ó jẹ́ yín mọ́ mi, ó gé mi jẹ o, ó gé mi jẹ o, ó gé mi jẹ o. Make sure kó nà máa bẹ́ẹ̀ wí máa gbọ́n.
Kí ló ṣẹlẹ̀? Kí lè lẹ́yìn?
Daddy. Daddy, sọ sọ daddy, daddy, sọ daddy, hospital, ẹ máa ń gbé hospital, hospital, ẹ máa ń gbé.
Báwo lè ṣe ṣe báyìí náà? Ẹ ní ká àtẹ̀sí yìí náà.
Ẹ jẹ́ kí n kú síbi tí bá kó ojú wa jẹ́, ẹ jẹ́ kí n kú síbi.
Ṣé ẹgbẹ́ yìí lẹ fà á? Ṣé ẹgbẹ́ yìí lẹ fà á? Ẹ̀yin lẹ fẹ́ pa wọ́n.
Ó jẹ́ kú ẹnu ẹ sínú àwọn ẹ̀. Àwọn ọmọ ní ẹ̀yìn lẹ́fà yìí lẹ́fà. Èmi ni wọ́n náà wọ́n lò náà wọ́n lò náà kàbá yìí. Ó máa gọ ta ló bá sọ̀rọ̀.
Dájọ́ ta ló ta kí ni yín? Kí ni orúkọ sí nílé aláwọ̀ kí ni tí mo ṣe lè náwó sí yín?
Ó lè náwó sí mi iṣẹ́ ẹ̀.
Mo lè mo lè náwó sí yín jàre.
Bàbá Adégbóyèga.
Adégbóyèga.
Kí ló ṣe yín?
Wọ́n pa mí ni o, wọ́n fọ́ọ̀kì mọ́ mi lórí ni, wọ́n fọ́ọ̀kì mọ́ mi lórí, fẹ́ pa mí ni o.
Wọ́n tún fọ́ọ̀kì mọ́ yín lórí. Iṣẹ́ yìí ni mo yẹn advice nínú ọ́fíìsì tó tún kù tó rà.
Bí mo ṣe ń délé báyìí, ọwọ́ ògì ni mo bọ́ sí.
Wọ́n fọ́ọ̀kì mọ́ yín lórí.
Wọ́n fọ́ọ̀kì mọ́ mi lórí ni o.
So gbogbo nǹkan tí mo sọ yẹn kò wúlò fún yín rárá.
Wọn ò jẹ́ wúlò.
Ẹ wo hospital tí wọ́n á bí èmi ò lè lajú sílẹ̀ kẹ́kọ̀ọ́ sí wọn lọ́rùn. Ẹ lọ wo rẹ́kọ̀dì, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ lọ. So á bẹ́tà kí àwọn tó ń gbé yín wá kí wọ́n ra gbé yín bọ́ sí táǹsì kẹ́ ọ̀rọ̀ máa lọ jẹ́ ẹ lè kú síbí. Nígbà tí mo ti lè advice yín tẹ́ ẹ̀ dẹ̀ ti gbọ́ nǹkan tí mo sọ yẹn, ẹ rọra máa lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú sà.
Dókítà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi tí dájú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ok, ẹ lè máa bẹ̀bẹ̀ sí dáadáa. Ṣé àwọn tó ti rí yín láti àárọ̀? Gbogbo nǹkan tẹ̀ ń ṣe lókè bẹ́ẹ̀ kò sí ìtìlẹ̀. Ẹ̀yin méjèèjì láì ní ṣọmọdé. Inú mi dẹ̀ tó pé àgbàlagbà ni ẹ tún wà ní èsì, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo. Ó lè kí ẹni pé àwọn kan wà nínú bọ́ọ̀lù bẹ́ẹ̀ tí wọ́n gbà jẹ́. Ẹ ò fọkàn sí yẹn, ariwo lẹ bẹ̀rẹ̀ sí ní pa.
Òyì tí ń kọ́ mi.
Nítorí pé ẹ fẹ́ pa báyìí dà. Ẹ jọ.
Àwọn ni.
Ó dàgbà ló kọ́kọ́ gbé kínú ẹ̀.
Òun ló gbé. Àwọn náà gbé.
Ìgbà táwọn gbé gita ló là.
Òun ló là á, òun ní gangan.
Ẹ̀yin gangan Ẹ̀yin ló jíjẹ́.
Ìwọ ló là á.
Ìgbà tẹ wá gbégi yẹn o, tẹ là mọ́ wọn lórí. Ta ló kọ́kọ́ gbọ́ yé tí wọ́n ṣe?
Òun náà ló kọ́kọ́ gbọ́.
Ẹ̀yin lẹ fọ́ gbọ́. Ẹ̀yin lẹ fọ́ gidi.
Torí pẹ́pà tó ṣe yé, ìwọ náà ṣe hé.
Ẹ gbà yẹn mi ò ṣe hé, ẹ̀yin lẹ ṣe hé. Ṣojú mi fọ́ ni àbẹ́tí mi di?
Ẹ jọ̀ọ́ máa ó ti yé mi hospital lẹ́wà. Tí ẹ bá lẹ́mìí bàbá Adégbóyèga lò, ẹ farabalẹ̀ gan. Gbogbo ilé iṣẹ́ ṣe yóò lè ẹ̀kọ́. Mo are very sure wípé ẹ ò mọ condition wọn àbí?
Àní ṣe bẹ́ẹ̀ mọ́.
Tẹ bá mọ state of health wọn, ẹ ní máa ṣe gbogbo ilé ìtẹ̀ ṣe.
Àní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ah, ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́ àbí?
Àní ṣe bẹ́ẹ̀ mọ́.
Kò sí wàhálà. Wọ́n ní ọkàn balẹ̀. Tó ti yẹ yín sìn, save life first ni wọ́n sọ. If not,
Wọ́n ní ẹnì, wọ́n ní ẹ̀dìṣó. Ó yá, gbé wọn, gbé wọn, gbé wọn. Ẹ ra, ẹ pẹ̀lẹ́, ẹ ṣé nọ́ọ̀sì, ẹ ṣé o, ẹ ṣé. O ò lè yí padà.
Ṣé o pé ṣe ikọ́ tẹ̀ ṣe yẹ ò dá?
O ò ní làákàyè rárá.
Èmi ò ní làákàyè.
O ò ní làákàyè rárá.
Tí bá ní làákàyè, ọmọdé pé mo rí fí ni o.
Sọ bẹ́ẹ̀ fún mi.
Ó dá ò ní làákàyè.
Ìwọ náà ní làákàyè.
Ayé ṣá. Ayé.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ìyá sọ́kàn mi. Ẹ ṣeun.
Ó jàre.
Ẹ ṣeun.
Ó yá. Ẹ ò ẹ rà ẹ jẹ́ dáadáa lẹ́nu.
Ìyáálé mi, ẹ ṣe máa ń wà bíi tí ò gbọ́n báyìí. Ẹ nígbà tára èèyàn ò yá, tẹ́ ẹ gbé ráìsì fún. Ṣé ẹ dára ò bá yá, ṣé ráìsì náà máa ń gbé fún ni?
Àgọ́mú ìwà pẹ̀lẹ́, ìwọ tó ní làákàyè tọpọlọ ẹ ti sódúkodò kò yí ẹ.
Pọpọlọ bí sorí kodò bí ò sorí kodò. Wọ́n ní kẹ́ fún yàn lóúnjẹ tó soft. Ẹ lọ ń gbé ráìsì fún. Ṣé ráìsì soft?
Ọ̀ yàrá nǹkan.
Ẹni kọ́ stop ráìsì. Kí ni?
Ó yá.
Ẹ ògì lè máa mú. Ẹ máa jẹ méjèèjì papọ̀ ni.
Ẹ kó máa jẹ méjèèjì pọ̀. Ẹ orí ẹ ló dáa.
Ṣé ká wá gbà pé torí pé mò ń rí owó gbà yìí ní gbogbo nǹkan ṣe ń dùn tó ń bá mi ṣeré tí ó sì wà lánàá ni? Torí immediately tí mo rìtáyà. Ṣé mo lówó ni mi ò fún ẹni?
Àbẹ́ ìwà gbà mí. Ok, ó dìgbà tẹ́ bá ní kẹ́ tó fún mi.
Ó dìgbà máa ní o.
Ok, ẹ̀yin kọ́ lẹ bí àwọn tó wà nílé, kí lẹ yẹ kí n ṣe ná?
Èmi mo bí wọn.
Ẹ̀yin kọ́ lẹ bí wọn.
Èmi mo bí wọn.
Ẹ̀yin kọ́ ni bàbá wọn.
Èmi ni bàbá wọn.
Ẹ jọ̀ọ́ tó lọ ṣe pé kò wá sówó lọ́wọ́ yín sìn ká wá sọ pé ẹ̀yin kọ́ lọ lórí ilé.
Ẹ jọ̀ọ́, ṣé kí n lọ kú ni?
Ẹ má fi kú wálẹ̀, wọ́n jẹ́ tó bá fẹ́ kú kẹ́ kú.
Tí wàá fẹ́ kú kí n kú.
Ẹ kú náà, kí ni big deal? Ẹ kú, ẹ kú, ẹ bá pín ogún àtàlẹ́ àtà mọ́tò àtà everything alẹ́ kún mọ́ra ọlọ́run kálukú ọmọ lọ́lọ́ títí ẹ̀. Àbẹ̀wò ni ike ẹ bá fẹ́ kú tó bá fẹ́ kú tó bá fẹ́ kú.
Sórí tó parí ọ̀rọ̀.
Kí ni?
Òun kálukú á máa lọ lọ tiẹ̀.
Yes!
Kátẹ́ ìpẹ́ ta nǹkan ìkíṣẹ́ pé máa dúró.
Níbo màá talé màá dúró nígbà tí mi ìyá wèrè tí kankan ò ṣe mí. Ẹ wo ẹ fẹ́ mi lówó jàre.
Mo ti ní problem. Wo bí wo bí wo bí, nígbà tí owó wà lọ́ mi, tí mò ń ṣiṣẹ́ ìjọba, tí mò ń rí ẹ̀sùn wẹ́rẹ́wẹ́rẹ́ yàtọ̀ sówó oṣù, mo ń tọ́jú yín o. Nígbà mo ti rìtáyà tí ó dẹ̀ sí kankan tíjọba ò sanwó, ṣé kí n para mi ni?
Ẹ wo, tẹ bá fẹ́ kú ẹ kú bàbá. Ní tèmi ń béèrè ni wípé àwọn ọmọ mi máa lọ sí school, wọ́n dẹ̀ máa jẹun. Ẹ̀tọ́ wọn dẹ̀ ni wípé kẹ́ ẹ fún wọn. Àbẹ́yìn kọ́ ni bọ̀ ẹ̀yin ní bàbá wọn náà.
Mo ní kò sí báyìí.
Ẹ ó dà kí wá ní kí n ṣe é kí n lọ pa àwọn ọmọ yẹn ni.
Wọ́n jókòó sílé.
Wọn ò lè jókòó sílé.
Ta fẹ́ pa wọ́n?
Ẹgbẹ́ wọn mélòó, ẹgbẹ́ wọn mélòó ló wà lé àwọn ọmọ mi ò lè kú, wọn ò lè jókòó sílé.
Mo ti gbọ́.
Ẹ fún mi lówó ni.
Mo ti gbọ́.
Ẹ wo, ẹ fẹ́ mi lówó tí mo ṣáà béèrè lọ́wọ́ yín.
Wo bí tọ́rọ̀ dédú, ìwọ náà wà ṣẹ́ṣe. Wá iṣẹ́ ṣe.
Ní táìmù wo?
Mi ò táìmù tó bá tú ẹ ní.
Nídàá yìí.
Kò sí tó kàn mí gbọ́.
Ṣé báwo lẹ sọ wípé full housewife lẹ fẹ́?
That was then. Now mo certificate jẹ́ kí wọ́n náà wá ṣẹ́ṣe.
Ní táìmù yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ mi lówó jọ.
Wo bí ẹja ìyáálé ẹ̀ ti lọ lóde yìí, ìwọ̀nba tó bá rí gbà nu ATM tó lọ gbà ìlàjọ máa pín mọ́ra lọ́wọ́.
Ẹ ṣáà fẹ́ mi lówó ni o.
Owó kí náà gbà bọ̀? Owó kí lẹ fi síbẹ̀ tẹ́ ní kí lọ gbà? Ẹgbẹ́ ATM lé mi lọ́wọ́, ẹni kí lọ gbowó mọ́tò. Èèyàn tó wà wájú mi 20 ní nínú òrùn burúkú. Mo jẹ́ nu ATM tó kí n kì í sí mi ò rówó gbà, mo takú síbẹ̀. Àwọn èèyàn sọ pé màmá ẹgbẹ́ kú ò, bóyá nẹ́tíwọ̀kì ò dání, kò sówó nínú tẹ́ gbé kalẹ̀ fún mi. Ṣó dà bẹ́ẹ̀?
Ẹjọ́ gọ́ọ̀mẹ̀ntì ti sanwó oṣù mi síbẹ̀.
Kí ló kàn mí pẹ̀lú kí
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé iná ẹ̀rí àláti kẹ́ tó rán wọn ni?
Gbogbo ẹ̀kọ́ la fi rí alert. Wọ́n máa lọ wọ online lórí ATM ní.
Kémi máa lọ wọ online? Ṣé mi ni màá máa lọ wọ online kiri? Àbí irú rẹ̀ dáadáa wo irú wọ̀n sí wò nìyẹn? Ẹ lórí kẹsàn-án owó iléèwé àwọn ọmọ lẹ wọ́n ń dà mí láàmú. Èmi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe o. Owó iléèwé àwọn ọmọ mi ó ṣe kókó.
Síbẹ̀ pẹ́ yìí gan gọ̀. Ẹ síbẹ̀ pẹ́ gọ̀. Ẹ lọ bẹ́ẹ̀ ẹ bọ̀ bẹ́ẹ̀. Nígbà tó wá dé ní àkáǹtì wọn tẹ́ Yorùbá yóò ṣe bọ́ sínú àkáǹtì tí yín kẹ́ mú ó kẹ́ máa bọ̀.
Jọ, ta ló gbé ẹnu mi ajá ẹ tó gbé bọ̀rọ̀ tí mò ń sọ yìí? Ẹ kí ló kùn ẹ pẹ̀lú ẹ? Èmi kọ́ ló ń bá wí, àwọn àǹtí ẹ̀ ló ń bá wí dé tó jẹ́ pé wọ́n korí bọnú igbó tí wọ́n mọ̀nà títì. Ó jẹ́ ṣù ààrẹ.
Tí màá ṣọ́ra mi kọ́, kí lẹ fẹ́ ṣe?
Owó sẹ́ni tó wá fún ẹ.
Ẹ ṣé yìí nìkan lẹ fẹ́ ẹ̀yà ọmọ yín wo? Èmi ò bímọ àbí? Èmi ò bímọ àbí? Ẹ wo, ẹ ṣọ́ ara yín, ẹ ṣọ́ ara yín, mo sọ fún yín yẹn o.
Mo sọ fún ẹ pé màá nà ẹ.
Ẹ nà mí.
Màá nà ẹ.
Ẹ nà mí.
Sórí ìwọ tó ń lọ ìmáwùlẹ̀ lọ. Torí mo máa kọ́ ATM.
Ẹ má kan ATM wọn o. Wọn ẹ má kan o, torí wọ́n sì máa fi gbowó o.
Ṣé mi wàá kó tèmi báyìí? Àti ìtẹ̀sẹ̀ gbogbo ń lọ nínú yìí o.
Ọ̀nà láṣìírí ká tó mọ̀nà, bá ò bá ṣubú a ò ní mẹ́.
Ó kẹyọ kan ráyè sọ́kàn mi.
Ó pè é.
Ó pé àlókẹ́yọ kan. Ṣé mo máa ń parọ́ ni?
Ṣé tó lè yọ ọkọ̀ lóṣù wá ju wàhálà báyìí?
Nígbà tí tẹ bá kólẹ̀ wá pé kí ló ṣe Ẹ fún mi ń sìn.
Ọ̀dà àwọn fún ẹ.
Wọ́n kí ló dé tẹ́ ẹ dé tẹ́ ẹ sọ fún mi pé ẹ ti dé tẹ́ ẹ lè pè mí? Ṣé kò yẹ kẹ́ pè mí pé ẹ ti dé ni?
Kò pé kò pé kò pé ni mò ń gbọ́ tí mo fi bọ́ sí bọ́ọ̀n sálẹ̀.
Ṣé bọ́ọ̀dù ẹ̀ náà mo ṣì bọ̀ ìsìtìrú mo bá ìyàlẹ́ ẹ̀ la fi ń yanjú ọkẹyọkan ọkẹyọkan yìí. Ọ̀dọ̀ ẹ̀ náà mo ṣì bọ̀ ẹ̀pẹ̀lẹ́ ọ̀dọ̀ ẹ̀.
Obìnrin wa kọ́ èmi ìyá mi.
Ẹ̀ẹ́dọ́ àti jẹ́ kọ́ báyìí.
Ẹ àwọn ló máa sóúnjẹ, àwọn ló ń jẹ kàn lọ́sẹ̀ yìí.
Mo mọ̀ pé èmi ló ń jẹ kàn, mo dẹ̀ ti ṣe oúnjẹ sílẹ̀, oúnjẹ tó ṣú ẹ̀ ló ń ṣe ẹ̀.
Ok, ẹ bá mi sẹ́ tébù púpọ̀. Àfọwọ́ṣá.
Ẹ ẹni tí ò bá fẹ́ràn owó kówó. Ah ah, irọ́ àdéhùn wa kọ́ rèé.
Ó rèé.
Oh, okay ah. Ẹ má bínú, ẹ má bínú.
Ó pè é. Ló ń káwọ́ bíi máṣíìnì tó fi káwọ́ báǹkì. Ah! Obìnrin pẹ̀lú owó. Ẹ̀bí ẹlẹ́mọ̀ ọ̀hún.
44 lélẹ́yìí.
Ẹ pè é. No, 45 náà mi.
44 ni. Ó sì kù mẹ́fà, 44 ni kò tíì pé.
Ah! Kí ni mo ti wá? Òkú mẹ́fà. Bí àmì.
Kí n ya yín ní kíni? Kí n ya yín lódidi 3,000. 3,000. Ah, irọ́ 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 irọ́, kò lè work, kò lè ṣe.
3,000 lódidi.
Ah, ẹ owó ńlá ni. Ah. Ẹ ṣé, ẹ ṣé. Ó wá kù 2,000 tó kù tẹ̀ yá lọ́wọ́ mi lánàá. No, ẹ jẹ́ kí ẹ bá ní sùúrù. Ẹ má sàlọ ẹ dúró náà. Àti 2,000.
Tètè
Mo ti pe nọ́mbà yín títí.
Mi ò ta game mọ́, mi play game mọ́, má tàn mí séṣù. Mi play mọ́ láyé, mo ti fi búra, mi ní play mọ́ o. Gbogbo owó tí mo ti ná lórí pé mo play game lọ́dọ̀ ẹ̀ kò lè less than ₦1 million. Ìjọ 20,000, ìjọ 10,000, ó dẹ̀ ń tán mi ni ẹ̀jẹ̀ ẹ má tó jẹ, eléyìí máa wá, eléyìí máa lọ, mi play mọ́. Bí bá tiẹ̀ fẹ́ play gan kò sówó báyìí.
Kì í ṣe pé mo ní kẹ́ wá play game.
Ẹ kí ló ń wá mi fún?
Ẹ̀hẹ́n, game tẹ play kọjá ti foreign one yẹn. Game yẹn mo torí ẹ̀ ń pè yín látànà tí nọ́mbà yín ò lọ. Ẹ ti jẹ́ ẹ̀.
Yín mú gan bí ìtànà mo ti jẹ.
Honestly, ẹ ti jẹ́ sẹ́mi ò ṣeré.
Jẹ́ kí ni? Ọ̀gbẹ́ni fi yẹn lẹ̀.
Alẹ́ ẹ ti jẹ owó ńlá, owó gidi. Òun lẹ ti jẹ, yes. Game ti foreign one yẹn tí ẹ play.
Ti local one yẹn 25,000 mo fi ta. Èló ni mo fi yẹn jẹ?
Ìyẹn ò jẹ rárá.
Foreign one tí mo fi $150 ta yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Èló ni yẹn jẹ?
Ìyẹn ti jẹ $300,000.
Dúró, farabalẹ̀, farabalẹ̀. $300,000.
Bẹ́ẹ̀ni
ni mo jẹ.
À ń gbọ́ 300, kí ló
Ẹ farabalẹ̀, ẹ ò ti da, ẹ farabalẹ̀, má bínú. Kàkà kí wọ́n ṣẹ́ dọ́là ní ₦500.
Bẹ́ẹ̀ni.
So $300,000 times 500.
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ 150 million. Mo jẹ́ 150 million.
Exactly.
Mo jẹ́ 150 million. Ah! Olúwa o, Olúwa o,
Yes. ₦150 million. Òun ni game tí wọ́n play tó jẹ́ báyìí.
Olúwa o, Olúwa o, Olúwa o, Olúwa o, Olúwa o.
Ẹ káàbọ̀ wá.
Ṣé dandan ni kẹ́ jókòó síbí ni?
Ṣé èèyàn tún mẹ́jọ dání ni súnmọ́?
Ṣẹ́ẹ̀rí tí àgbàyà ṣẹ́ẹ̀rí bóyá ń rọ mi.
Kò tó wọnú lẹ́yìn ibi tí mò ń jókòó rè.
Ẹ gbà tí mo lẹ̀ tí wọ́n wọlé ńkọ́?
Ṣé wọ́n nìkan ló fẹ́ dá jókòó sí?
Ẹ ṣé wọ́n ní jókòó síbẹ̀ yẹn?
Ẹ tó bẹ̀rẹ̀.
Ọkọ tiẹ̀ kọ́kọ́ tèmi.
Ẹ tó bẹ̀rẹ̀ àbí? Lọ́ọ̀yà ló máa jókòó yìí. Mo ti gbọ́.
Ẹlẹ́mà, ẹlẹ́mà.
Anyway, èmi ni mo pe lọ́ọ̀yà. Wọ́n ní pínre láàárín ìkan ò gbọ́dọ̀ jù kan. Lórí ọ̀rọ̀ tá a sọ lánàá, torí ẹ̀ mo ṣe pe lọ́ọ̀yà wa. Kó wá ka wíìlì mi létí yín, gbogbo yín kẹ́ gbọ́.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí kú lójú yín, kí ló dé tẹ́lẹ̀ káka wíìlì?
Láì kú, kí ló dé? Ẹni tó bá kú náà ka wíìlì fún un. Ẹ wà láyé, ẹ wà láàyè. 20 ọdún lè ní gbọ̀ngbọ̀n ni fún yín.
Kò tí ì sí kú lójú yín báyìí. Gbọ́ngbọ́n ní tòkè sá.
Mi ò kú. Ṣùgbọ́n mo fẹ́ mọ bí a ṣe máa pín tí ò ní síjà. Lọ́ọ̀yà, over to you. Ka wíìlì mi kíákíá kíákíá kíákíá.
Mo kí ẹ̀yin ẹbí olóògbé.
Kí ló ń ṣe ọkùnrin? Kí ni? Ṣé wọ́n ti kú ni?
Ní bá ṣe máa ń kà nínú iṣẹ́ wa nìyẹn.
Ẹ má kà bẹ́ẹ̀. Ẹ kà straight gbọ́rọ́rọ́.
Orúkọ tèmi ni Barrister Peter James.
Lọ́ọ̀yà ni wọ́n.
Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ olóògbé.
Kí ló ṣẹlẹ̀?
Olóògbé báwo?
Ọkọ wa rèé.
Ìtumọ̀.
Kí nǹkan ṣe é ni?
Kí ló dé?
Ẹ̀wọ̀n olóògbé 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 sáyẹn lè kàrà aláìsàn olóògbé bẹ́ẹ̀.
Ethics iṣẹ́ wa nìyẹn.
Ẹ fẹ́ tíìsì lẹ̀, ìwọ ethics. Ṣé kí n pẹ̀lú mi?
Ẹ má bínú. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Mr. Adegboyega Badmus.
You are getting there.
Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tí ó wà ní báyìí, wọ́n ní ká fún ìyàwó kọ̀ọ̀kan ní ₦75 million.
Ẹ ṣé gan ni sà, 71 million ó pọ̀ ó. Ah, ẹ ṣé ọkọ mi, God bless you sà, ẹ ṣé sà.
Ṣe rí, ó wá ní condition.
Kí ni condition?
Condition number one, òun náà ni wípé láàárín èní yìí sí ọdún 5 tí àwọn bá kú, tí àkọsílẹ̀ àti àrídájú àtàrígbámú sì wà pé ikú wọn kò ti ọwọ́ yín wá, yálà bóyá hypertension ni, bóyá wọ́n jẹ májèlé ni, àbí nǹkan kan ṣẹlẹ̀ tí wọ́n jẹ́ pé a rí i pé ó lọ́wọ́ ẹ̀yin ìyàwó nínú, tí ò bá ti sí yẹn, ẹ̀yin lẹ lówó yín.
Ọ̀dọ́ ni ẹ̀yin lẹ́ni àwọn náà ní.
Condition number two, wọ́n sọ wípé tán bá wá rí i pé ó lọ́wọ́ ẹ̀yin ìyàwó nínú, wípé bóyá ẹ̀yin lẹ fìtínà wọn tí ọlọ́jọ́ fi dé, owó yẹn ẹ̀ lẹ́tọ̀ọ́ sí mọ́, wọ́n ní ká kó fún àwọn ọmọ aláìníyà.
Mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀, tí mo sọ ló kọ, ẹ kó fún ọmọ aláìníyà.
Condition
Wá jọ lùsì.
Condition number three.
Ó ní kẹta nù.
Òun náà ni wípé láàárín èní sí ọdún 5 èní, tí kò bá síjà, tí kò síta, lẹ́lẹ́tọ̀ọ́ sówó yẹn o. Ṣùgbọ́n tó bá kùn pé wípé wọ́n ṣaláìsí, ẹ wá jà, ẹ lẹ́tọ̀ọ́ sówó yẹn mọ́.
Àwa ò já àjẹlẹ̀ fún ìyá bàbá, àwa ò jà àbí sábà jà ṣé bàjẹ́ ti dé ìyẹn ní ká jà. Ọ̀rẹ́ la ó máa, ọ̀rẹ́ la ó máa ṣe, àwa ò jà máa, ọ̀rẹ́ la ó máa ṣe, àwa ò jà. Ìyàwó mi àtàtà.
Sà.
Ìyàwó mi àtàtà. Bẹ́ẹ̀ máa.
Olólùfẹ́ àwa méjèèjì.
Torí owó, torí owó, láíláí, ẹ rọra ṣe.
Bọ̀sùn, mo fẹ́ dọ́dọ̀ ìyá mú fún ohun tí mo ní kó bá mi ṣe, orí kò ṣe gbogbo ẹ̀ lẹ́wọ̀n ṣé lẹ́ẹ̀kí tó dé o. Tó o bá ṣe, tó o bá ṣe, ogúnkú ti mọ̀ ìyá tó ní.
Ah, ẹ rọra mà.
Ó jàre.
Ẹ ǹlẹ́ mà. Ẹ rọra mà.
Ó jàre.
Yes ma, mo lẹ́ ń lọ.
Títí lọ fi mọ́ mi wá ń sìn àbí? Tó kán lè wá ná mi fúnra àbí? Ẹ́
Kí ló ṣẹlẹ̀?
Mọ́mí, ẹ má dá lóhùn mà. Kí máa wo fíìmù, kó máa lóun fẹ́ wo bọ̀, kó máa change channel láì bí mi léèrè.
Gbọ́nà, tó bá wá sọ wípé òun fẹ́ wo bọ́, ṣé bá burú ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni mọ́mí.
Tábùrú ẹ̀ bá wá change channel lójú ẹ̀, ìyẹn wá mí pé kó má pe irú èdè tó pè tó ń sọ wípé ìgbà tó lọ pé màmá ẹ̀ wà ń kọ́ ẹ̀yìn, ṣé màmá ẹ̀ fẹ́ náà òun ni? Ṣé ìyá tiẹ̀ kọ́ ni? Èdè tó pè yẹn, má jẹ́ tún rírú ẹ̀ lẹ́nu ẹ̀ mọ́ láyé nínú ilé yìí, kó dópin. Rádaràda wo nìyẹn? Kí ni ìtumọ̀ yẹn? Àwa tá à ń jà gan pàápàá, àti iná gbàrà àti iná gbòòrò àti fọ̀rọ̀ wálé wá sí mi lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀?
Má bínú.
Lọ́wọ́ gbogbo ti ṣe.
Ẹ má dá lóhùn jàre. Èmi náà ti sọ fún ẹ̀gbọ́n ẹni lẹ̀gbọ́n ẹni, èèyàn máa ń respect ẹ̀gbọ́n ẹni. Kò yẹ kó kàn dé change the TV without his consent.
Ẹ̀yin ò ṣe nǹkan kan, ẹ̀gbọ́n máa ń gbà nǹkan mọ́ra ni. Má jẹ́ tó rí o wá mú kó fi sí tó fẹ́ wò jàre.
Ní kí bọ̀dẹ́ ẹ̀ má bínú, kọ́kọ́ ní kọ́ má bínú náà.
Ó yá, ó yá, yá fi sí kinní.
Níbo lẹ́ ń lọ mà?
Mò ń bọ̀ jàre, ń fẹ́ dọ́dọ̀ ìyá mú fún ni. Mò ń bọ̀ sí.
Ẹ má pẹ́ mà. Ẹ kú gbádùn. God bless you.
Ijó ọmọ ló ní ijó, èmi ò lè torí ijó pọ̀ ọmọ. Ọmọ ló ní ijó, èmi lè jó, ìwọ lè lù ó, kòkòrò méjì ló pàdé. Ìwọ lè jó, èmi lè lù ó, kòkòrò méjì ló pàdé. Ọmọ ló ní ijó, ọmọ ló ní ijó, èmi ò lè torí ijó pọ̀ ọmọ. Ọmọ ló ní ijó.
Mọ́mí, ẹ káàárọ̀ mà.
Ọkọ mi.
Ah, ẹ káàárọ̀.
Ṣàlàáfíà ni.
Ah, mọ́mí, ẹ̀yin lẹ ń gbálẹ̀.
Àbí?
Ẹ káàárọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ah.
Ṣàlàáfíà ni.
Ẹ mú gbálẹ̀ wọ̀, ẹ jẹ́ kí n gbà mà.
Kí ló dé?
Mọ́mí, ẹ jẹ́ kí n gbà.
Ọ̀, kó o tó dé láti school, èmi fúnra mi mo máa ń gbálẹ̀ mi.
Òun náà ni mò ń gbọ́, mo fi ní kí n bọ́ ta kí n má gbàgbálẹ̀ mọ́. Ẹ mú wa mà, ẹ jẹ́ kí n gbà mà.
O ṣé ọkọ mi.
Ẹ jẹ́ kí n gbà mà.
O ṣé bàbá mi.
Yes, ma. Ẹ ṣé gan ma.
Ìwọ náà á dàgbà dáadáa.
Àmín ma, àmín ma.
Pẹ̀lẹ́.
Àmín ma.
O ṣé.
Yes ma.
Ah ah.
Ah, báwo ni?
Ah, ọkọ mi, pẹ̀lẹ́, káàbọ̀, àjímúná lẹ fi ṣe ni.
Káàbọ̀.
Pẹ̀lẹ́ ọkọ mi, God bless you. Pẹ̀lẹ́, káàbọ̀.
Bọ̀dá mi, ẹ mú gbà.
Ah, fílẹ̀, jẹ́ kí n sáré gbà.
Ẹ mú gbà, ẹ má gbọ́dọ̀, ẹ jẹ́ kí n ṣe.
Ìwọ náà gbé báàgì wa.
Ọlọ́run wà pẹ̀lẹ́ yìí méjèèjì.
Mọ́mí, mọ́mí.
Pẹ̀lẹ́.
Mọ́mí, mọ́mí.
Ẹ ọkọ mi, God bless you.
Yé! Ah! Ta ló wà bẹ inú yìí o? Ah! Inú mi o. Inú mi ni o. Inú ni o. Inú ni o.
Inú bíi ti báwo?
Ó kàn mí ni o.
Inú ọkàn yín.
Ó kàn mí ni o.
Inú.
Ah! Ah! Yé! Ẹ wo inú ni.
Inú. Inú.
Ẹ bá bomi sínú iyọ̀. Ẹ bá bu iyọ̀ sínú omi. Ẹ bu iyọ̀ sínú omi o.
Ẹ jẹ́ kí iyọ̀ iyọ̀.
Mọ́mí!
Ah!
Mọ́mí! Mọ́mí!
Ó dà mí jẹ. Ó dà mí jẹ ni o.
Pariwo inú inú inú. Dádì, inú ọkọ̀ pariwo inú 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 inú. Inú.
Inú báwo?
Kí ló ṣẹlẹ̀? Kí ló jẹ?
Inú.
Kí ló dé?
Inú kẹ̀.
Inú ní òrùn mi o.
Kí ló ṣe yín?
Inú òrùn mi ni o.
Inú.
Inú òrùn mi ni.
Inú kí ló ṣe
Ẹ bá bu iyọ̀ sínú omi. Ó já mi jẹ o.
Ẹ kí ló jà yín? Bọ́lá ti jà yín jẹ. Kí ló ṣe yín?
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Inú inú inú.
Ẹ jẹ́ ìpè dókítà. Ẹ
Ẹ pẹ̀lẹ́. Kòkò ní ṣe yín lágbára Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́. Ẹ wo ẹ máa ń fóònù mi wálé sáré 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 sáré. Kí lẹ wá jẹ? Kí ló ṣe yín nínú?
Ó já mi jẹ ni.
Inú kẹ̀.
Ó já mi jẹ ni.
Ó já yín jẹ. Kí lẹ jẹ? Kí lẹ jẹ?
Dókítà gbé fóònù.
Ẹ pẹ̀lẹ́. Fóònù mi dáa.
Dókítà gbé fóònù. Dókítà máa gbé fóònù.
Wọn ò gbé fóònù.
Dókítà gbé fóònù.
Wọn ò gbé fóònù.
Ẹ ṣì máa pè wọ́n, ẹ máa pè wọ́n. Wọ́n máa gbé bí wọ́n ṣe operation lọ́wọ́.
Ah, tó ti pé tọ̀dọ̀ ẹ̀.
Hello.
Tó ti pé.
Ambulance. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Olówó Kéré Street. Olówó Kéré, Olówó Kéré.
Ah!
Ẹ pẹ̀lẹ́.
Ojú mi ti yí.
44, 44 Olówó Kéré, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ rà sà. Yes sir. Mọ́mí wa, sister mi, ẹ kò sí problem kankan tó ti yé yín sìn. Ọlọ́run ṣe tẹ́ bá mi ní hospital. Ìgbà tí wọ́n ti gbé wọn dé náà ni mo ti ní kán run àwọn test kan ní ara wọn láti lè fi mọ nǹkan tó ń ṣe wọn. So in like 2 hours nísìn, a rí result yẹn, a lè mọ̀ pé nǹkan kan báyìí kankan wọn ni ó ṣe wọn, ká má bàa sọ ní ọgbọ́n orí tiwa. Wọn kò sí problem kankan. Àkàn wọn máa gbàdúrà fún wọn ní kọ́lọ́ má jẹ́ ká rí bí.
Yé yé, ẹ̀gbọ́n ní
Ayé jọ, kí ló tún ṣe wọ́n báyìí?
Wọ́n lẹ̀ ó ti yé wọ́n yìí kẹ́ra ni. Wọ́n kẹ́ra ni.
Lásìkò yìí kọ́ lè máa kẹ́ra o, lásìkò yìí kọ́ rárá.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀.
Inú yẹ kó máa kẹ́ra lásìkò
Kò yẹ kó kẹ́ra lásìkò yìí. Ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Ó ń já mi jẹ ní.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kẹ́ra sà.
Àmì ìkẹ́ra.
Ẹ kẹ́ra ni sà.
Mo ti wá.
Yes sir. Ẹ jẹ́ ká máa gbàdúrà fún wọn torí nǹkan tèmi rò pé ó ń ṣe wọ́n kò le tó tí wọ́n ṣe yẹn. Tó bá ti débẹ̀, ẹ jẹ́ ká máa gbàdúrà fún wọn.
All right, sir.
Result yẹn máa jáde.
Yé! Ó mú mi lẹ́gbẹ̀ẹ́ ni.
Ẹ wo, ẹ wo mà, ó ti yé mi. Ẹ já lọ.
Ẹ sà.
Ẹ já lọ. No, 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 in like 2 hours result yẹn máa jáde. Ẹ já lọ, ẹ já lọ. Bẹ́ẹ̀ni, ẹ ní gbọ́ yé yẹn mọ́. Ẹ já máa lọ.
Doctor, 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 mi mà kẹ́ra.
Ẹ máa lọ, ẹ máa lọ.
Inú yẹn kan mi gidi máa ní.
Mo ti mọ tó ń ṣe yín yẹn, ò ṣe problem. Àti tó ń ṣe yín, ẹ jẹ́ kí result yẹn jáde. Ẹ gbọ́, ẹ má ṣe yéé.
Ẹ bá mi take àwọn ìyàwó mi.
Kò sí ṣé yẹn ló kàn báyìí àbí ká máa expect result. Àwọn ìyàwó yín ní kí bá yín take care. Ẹ ti rí, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣé.
Ó yẹ kẹ́ lè sùn báyìí, please.
Sórí gbogbo dáadáa tó rí táwọn ìyàwó ẹ̀ ń ṣe yẹn, nǹkan kan ló ń influence ẹ o. Owó tó promise wọn yẹn, tẹ́nìkan kan wọ́n pa wọ́n gba owó tó tó gbọ́n. Níṣẹ́ tí wọ́n fi change nìyẹn o. Wọ́n fi ìwà wọn yẹn pamọ́ ni o. Má rò pé ìwà tọ́lọ́ ń dá mọ́ wọn náà ń kù lọ́wọ́lọ́wọ́ látijọ́ tó ti sọ fún wọn yẹn. Bọ́ wá fẹ́ mọ̀ pé n tí mo sọ yìí bẹ́ẹ̀ lórí. Àpò ọ̀sẹ̀ kan péré tí o dápò máa fún wọn lówó yẹn, ìwọ wá pè wọ́n kò sọ wípé àṣẹ lè change. Ó dáa o, èmi ń tàn yín ni o, kò sówó kankan tí mo fẹ́ fún yín o. Sórí lẹ́nu ìgbà tó sọ̀rọ̀ fún wọn àti ọjọ́ tó kù tí ọ̀sẹ̀ kan yẹn ó fi pé, ìwà tán bá hù láàrin ọjọ́ méjèèjì yẹn, ìwà wọn gangan.
Ilé máa tòrò gan mà ní.
Torí owó ni o.
Torí owó ni.
Torí owó ni, kò sí nǹkan kan. Ilé tó tòrò torí owó ni.
Ọ̀dà máa ta ẹ̀ wọ́n lè ṣe jẹ́.
Mo dé orí dáìní sí, mo rí wípé ẹ jẹun. Kí ló dé tẹ̀ jẹun?
Ẹni tí mo lọ bá ní appointment lọ́rọ́ ẹ tí bá ti miss ẹ̀ báyìí ó tán nìyẹn.
Àwọn okùnrin lè yọ fún gbé títà. Ẹ tẹ̀ kọ́kọ́ fi ìbọn kan sí nínú kẹ́ tó lẹ jáde lọ sọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan.
Ṣùgbọ́n bó ṣe sọ pé 9 ní kí n dé yẹn, tí n bá débẹ̀ ní ìṣẹ́jú kan kọjá 9 kò ní dá mi lóhùn. Ó dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ Súnkànmí wà very important. Ṣé ọmọ ọlọ́mọ máa ṣe exam?
Ẹ̀yin mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ó yẹ kẹ́ fi nǹkan kan sẹ́nu. Ẹni tẹ́ ẹ̀ lọ bá ẹ bójú rere ẹ̀ pàdé lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, àánú àtẹ̀lé dọ́dọ̀ ẹ̀yìn yẹn. Ẹ̀dẹ̀ ra àdúgbà ẹ ti gbọ́, ẹ bá débẹ̀ tó bá fún jẹ lọ kẹjẹ o. Kí ló dé?
Kí lọ jẹun ní ilé?
Kí ni ìyẹn ní ṣe? Ẹ̀ tẹ́ ẹ̀ bá lè jẹun ní onílé, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan kẹ́ jẹun kan tó dáa yìí.
Àkọ́bẹ́sọ̀.
Ẹ pẹ̀lẹ́. Tó ní tẹ̀ mí kanlẹ̀ yẹn, ó léwu o. Ẹ̀yà ẹ rọra o, ẹ rọra ẹ̀yà bóyá.
Wo bí o, wo bí o, wo bí o. Ìjọ tí ẹ̀fà nà onígbèsè ẹ̀, ìjọ yẹn ló ti gbowó ẹ̀ o. Má insult mi torí mo jẹ́ lówó. Wà á fọlọ́pàá mẹ́rin. Ok, mo ọlọ́pàá yẹn gangan mo retí. No, ọlọ́pàá yẹn gangan ni mo retí. Ọlọ́pàá yẹn sẹ́, mo débí. Kí ló ń ṣe ẹ́ náà? Ṣé wọn nìkan ni? Ṣé tí ò jẹ gbèsè fún mi kí ló lè tó báyìí? Lọ fọlọ́pàá ẹ tí bà kú sí ẹ lọ́rùn kó pè mí lọ́mọ àlè.
Ẹ wọ ẹ̀kọ́ tẹ̀.
Lọ fọlọ́pàá mú mi.
Ẹni kẹ́kọ̀ọ́ tiẹ̀.
Idiot. Kí ló lè tó báyìí ná? Ṣé ẹ ṣe jẹ gbèsè ni?
Ariwo tẹ́ ẹ̀ pa ìtì pọ̀ jù. Ẹ ṣe sùúrù.
Olóòmọ àfọlọ́pàá pé mi. Ó dáa, mo rẹ́dí láti kú sí police station báyìí.
Ẹ ní kú sí police station.
Kí ló wà lè tó báyìí?
Kò lè fọlọ́pàá mú yòó náà ṣeré ni. Ikú yóò yìí tí ìyá báyìí. Lórí èlò.
550 mo jẹ.
Owó tó ní iye àbùkù kan lórí 550.
550 mo jẹ. Ok, mo ní mi ò tí ì rówó gbà. Fún mi lásìkò díẹ̀, ó dẹ̀ wá bẹ̀rẹ̀ sí í sọ́ọ̀tì mi. Olóòmọ àgbà láàárọ̀ ọ̀la, ọ̀rẹ́ sọ máa kọ́lọ́pàá wá bí.
Ẹ wo, àsìkò tẹ wà yìí, àsìkò tẹ gbọ́dọ̀ wà fọkànbalẹ̀ ni. Kò sí wàhálà.
Orí ti ń fọ́ mi báyìí.
Ẹ wò, ẹ fẹ̀yìntì.
Orí ti ń fọ́ mi.
Ẹ ní ẹ fẹ̀yìntì. Ẹ má jẹ́ kó rí fọ́ yín. Wàhálà yín pọ̀ jù. Téèyàn bá sọ nǹkan fún yín, ẹ ní gbọ́ lórí 550,000. Ìyẹn ni torí ẹ̀ lẹ́ máa. Kí ló dé tẹ́ tún mi báyìí?
Tẹ̀sán.
Ó dà, ẹ má mi mọ́. Ẹ wò, ẹ wò.
Ìyá má jẹ mí.
Mò ń bọ̀. Ẹ má sọ kankan. Mò ń bọ̀.
Mímí mi ti fẹ́ máa le.
Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
550 owó yẹn pọ̀ ìyálé mi. 550 bó la ti fẹ́ rí.
Ṣebí torí ẹ̀ náà ni mo ṣe wá pẹ́ pé kí n ṣàlàyé fún ẹ. Tó bá rí bí bàbá Súnkànmí ṣe ń ṣe, àfi bí ìgbà tó mí òkè tó mí ilẹ̀, tó tiẹ̀ sọ fún mi pé orí ti ń fáwọn báyìí, Ọlọ́run má jẹ́ ká dáràn o. Ṣó mọ̀ tibí tó dẹ̀ wà ńlẹ̀, ó yẹ ká fọkàn sí yẹn o.
Ee, bẹ́ẹ̀ni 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 bẹ́ẹ̀ni.
Nǹkan kò dẹ̀ gbọ́dọ̀ ṣe báyìí.
Ọlọ́run ṣàánú. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣe rí, èmi ń dájọ́ kan. Ọ̀túnla ni mo ṣe máa gbàjọ yìí, 250,000 ni.
Mo lè kólẹ̀ kò tí mo láti fẹ́rẹ̀ tó kùkù.
Èmi náà ní 250,000 tí máa fi kún. Bẹ́ẹ̀ ni, ká kò lè lọ́wọ́ kọ́kàn ẹ̀ bá lè balẹ̀.
Kọ́kàn wọn lè balẹ̀.
Tó bá rí bó ṣe ń mí lókè tó ń mí ńlẹ̀, ẹ̀rù bà mí o.
Ìyálé mi, àti ẹ̀ gbọ́dọ̀ gbàgbé. 75 million. 75 million.
Ohun tó jẹ́ wípé a máa ná dọjọ́ ogbó wa ni.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni, ká máa ná títí dọjọ́ alẹ́ pátápátá.
Bẹ́ẹ̀ ni o, tí n bá gbà máa kọ́kọ́ já ọkọ̀ ni.
Ẹ má wọrí ìyálé mi, irú kan náà lèmi àti yín jọ máa.
Gbà síbẹ̀.
75 million. Ìyálé mi ti ṣàlàyé everything fún mi, mo dẹ̀ ti sọ fún wọn, èmi náà lájọ kan tí mo fẹ́ gbà, ó kàn máa tó ọ̀túnla ni.
Ẹ náà ẹ má dara yín láàmú o, ẹ má dara yín láàmú, ẹ jẹ́ kí n bá ná tán bí owó.
Ẹ jẹ́ ká dara wa láàmú.
Ẹ wò ó, tọkọ bá ní problem, tíyàwó bá ní, ẹ jẹ́ kó bá solve ẹ̀. Tíyàwó bá ní problem, tọkọ bá ní, ẹ jẹ́ kó bá solve ẹ̀. Gbogbo ẹ wọnú ara wọn ni. Ìyálé mi náà ti ṣàlàyé fún mi, wọ́n láwọn ní owó kan lọ́wọ́. Èmi náà máa gbàjọ kan lọ́tùnla lágbára Ọlọ́run, 250 lájọ yẹn. Tí n bá ti gbà, máa kó fún yín.
Káàtì ẹ̀jọ́ fọwọ́sowọ́pọ̀ lọ́wọ́ fi mọ́.
Owó yẹn pọ̀, 550 pọ̀. I am proud of my home. My darling. My darling.
Ẹni kẹ́ ẹ sọ fún mi pé kó ṣàní sùúrù kó fún wa dọ̀tún Gbogbo ẹ̀ àníyànjú.
Fún wa. Ṣe ti gbọ́? Ẹ jọ o, gbogbo ìdá ìsọpá ẹ fẹ́ lọ kú sọ station, ẹ fẹ́ lọ ṣe, ẹ jọ.
Ṣé mo lè rí nǹkan jẹ báyìí?
Oúnjẹ wà.
Kí lẹ fẹ́? Chicken wà, ẹja gbígbẹ wà, ẹ̀pọ̀n ńlá wà, tọ́kì wà.
Ẹja tútù gan tún wà. Omi wà ń bẹ̀ yìí tẹ́ bá fẹ́.
Ẹ wo, ẹ jẹ́ ká lọ gúnyán.
Ó yá, ó yá, ó yá.
Àtàgùn sí.
Ó yá, jọ máa gún ní ọ̀tọ̀ọ̀tọ̀ kọ́.
Ẹ má wọrí.
Ẹ wà á bọ̀.
A bá yín ṣe gbogbo ẹ̀ kíákíá sí. Olúwa o.
Obìnrin torí owó iná ni o, torí owó tó ń bọ̀ yìí ni o. Èmi wá jọ fẹ́ ìbọn síra lọ́wọ́. Ọ̀gbẹ́ni, kí ló tó ń tẹ̀lé mi? Kí ló ń ṣẹlẹ̀? Ó dẹ̀ ń tẹ̀lé mi, tẹ̀lé mi, tẹ̀lé mi.
Yes, ó máa tẹ̀lé ẹ. Àwa la rán pé kó máa tẹ̀lé ẹ, kó bá wa tẹ̀lé gbàbí.
Ẹ jọ, kí ni tí? Kí?
Orí ẹ̀dá àgbà ló bá sọ. Ilé ẹ ìbéèrè ló béèrè ṣé tiwa rèé? Owó olótò tó jẹ tó lọ gbà, òun la fi wá gbà á.
Ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà.
Kí ló wà nínú báàgì ọwọ́ ẹ̀?
Ẹrù ọmọ náà wà sà. Ìyàwó mi lébọ̀ ni, ìyàwó mi wà lébọ̀. Ẹrù ọmọ ni sà.
Ẹ Mr. Man, láàárín èmi àti ẹ, ṣé o mọ̀ pé tó bá kúrò máa jalè?
Bẹ́ẹ̀ni sà.
Mo ṣe ń wọ ẹ jẹ́wọ́. Ṣé o mọ̀ pé n ta lè tún sìn ni? Ṣé ẹrù ọmọ ló wà àbẹ̀rù ọmọ kọ́?
Láàrin èmi àti sà, ẹrù ọmọ kan.
Ẹwà àwọn èèyàn wa. Wọn lóòótọ́ kọ bó ṣe lè kó kéré mọ́.
Mr. Man, sọ reason tí ò fi yẹ kí n pa ẹ́. Wò tá bá pa ẹ́ tán, owó yìí kò ní wúlò fún ẹ, kò ní wúlò fún àwọn family ẹ.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má pa mí sà, ẹ má gbé lọ, ẹ̀yin lẹ lówó sà, ẹ̀yin lẹ lówó sà.
Ẹ lẹ́gẹ̀ gbowó yẹn ńgbà tó ti jẹ́wọ́. Ṣùgbọ́n torí pé o dà wá láàmú, irú yìí pé kẹ́ máa tí a bá ti parọ́ máa jalè àbí ó wọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Òun rèé.
Ìyálé mi, bí mo ṣe lálàá yẹn nìyẹn o.
Àláyé ilé o, ó dẹ́rù bèmí gan bó ṣe sọ yìí o.
Ah, ó lágbára.
Kí la máa ṣe sí báyìí?
Àdúrà náà la máa gbà, àbí?
Àdúrà náà ni ohun tó dá ń fàdúrà, ohun tó kù díẹ̀ káàtó náà ó ń fẹ́ àdúrà. A gbọ́dọ̀ tẹra mádùúrà gidi. Ṣùgbọ́n èmi á tún pe àáfàá mi ń sìn kán lè bá wa gba àdúrà. Àwa gbà o, àwọn náà tún máa bá wa gbà.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tó wà nílẹ̀.
Ah, kò tiẹ̀ ṣọwọ́ yìí. Kò ṣọwọ́ yìí o. Bí ìgbà tí báńkì èèyàn bọ́ sómi ni.
Kò dẹ̀ gbọ́dọ̀ bọ́ omi.
Ah, Ọlọ́run ní já rírú ẹ̀.
Màá pa àáfàá mi
Ọlọ́run ní já rírú ẹ̀, pè wọ́n, pè wọ́n, pè wọ́n. Ẹ rọra sà. Yes sà.
Hello. Sàlámà lẹ́kùn sà. Ẹ jọ̀ọ́, ìyàwó mi ló sọ wípé òun lálàá kan sọkọ wa, alákúdẹ̀ ni.
Wọ́n fẹ́ kẹ́ bá mi gbàdúrà k'Ọlọ́run má jẹ́ àrírú ẹ̀, má jẹ́ àtòkú ọ̀sán gan. Ẹ ṣé, ó dà, ó dà sà, ó dà, ẹ ṣé, màá máa retí pé ó dàbọ̀. Wọ́n ní àwọn máa gbàdúrà sí i.
Hello.
Ah, pásítọ̀. Ẹ rọra sà. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́. Ẹ alágbọ̀ngbọ̀ alára burúkú aláburúkú tí mo láì ló bà mí lẹ́rù o. Ó bà mí lẹ́rù.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ má pariwo, cooperation yín nìkan la need, or else a máa pa gbogbo yín dànù ni.
Mr. Man, owó tó jẹ la wá gbà.
Kò sówó lẹ̀ báyìí, kò sówó lẹ̀ rárá sà, kò sílẹ̀ ní tó bá wà lẹ́wọ̀n àti sọ ẹjọ́ tó ṣe sà sà.
To your room.
Sà.
Yàrá ẹ̀.
Yes sir, yes sir, yes sir, ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá take your family.
Move.
Yes sir.
Boys, control. Hello? Mi ò ṣeré o.
Mi ò Yes sir,
Mi ò ṣeré o. Níbo ni owó yẹn wà? Owó yẹn dà?
Kò sí owó kankan ní lóòótọ́ ni mo jẹ owó yìí. Ṣùgbọ́n báńkì ló wà, mo ti fix ẹ̀ sà, fix deposit ló wà, mi lè gbà until after 5 years, mi lè gbà sà.
Ó dà pé o tó rédíò mo ṣe rí.
Sà, mo lè fi hàn, mo lè gbogbo ní document, mo lè fi hàn sà. Mo lè fi hàn sà.
Hello?
Yes sir.
Ó dà pé o tó rédíò.
Mo ò pẹ́ tiẹ̀ sà.
Bóyá kò gbọ́. Owó yẹn dà?
Kí ló ṣẹlẹ̀?
Àwọn olè ló wá sílé wa lálẹ́ àná. Ó dẹ̀ terrible gan.
Wọ́n na daddy gan ni o, wọ́n nà wọ́n gan. Fẹ́ ṣe daddy léṣe ni.
Olè. Armed robbers.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀?
Owó náà wá wà o, kò dẹ̀ sọ̀wọ́ lé. Wọ́n ṣe lọ́nà mi gan ni o.
Ọ̀gá ẹ̀rí lásán lè máa sọ́n bí ẹnì ṣó lọ́fíìsì mi.
Ìyáálé mi o, ẹ rọra mà.
Ṣé ó jàre? Kí ló dé tó ń kúlẹ̀?
Araba ní bàbá, ẹni tá a bá bálábà ní bàbá, ẹgbẹ́ ń bígbó irọ́ o.
Wo, mi ò fẹ́ kó kúnlẹ̀ fún mi o. Mélòó náà lọ́jọ́ orí tí mo fi jù ẹ lọ? Ìkọ̀kan náà jọ ni wá nínú ilé yìí. Ẹnìkan náà ló jọ gbé wa sínú ilé.
Kì í ṣọ̀rọ̀ pé mélòó lẹ fi jù mí lọ. Ẹni tí èèyàn bá bá wájú kéèyàn fún ní respect ni, báyé ṣe ń gún nìyẹn.
Ẹ kì í wá ṣe pé ìkúnlẹ̀ náà ló ṣe ni o fún mi ní respect. Ìyàwó mi.
Ó dáa, mo ti gbọ́, ẹ jẹ́ n sáré bá yín wá nǹkan tẹ́ máa jẹ.
Ó dáa, síbẹ̀.
Yes ma.
Ah, ṣé dáadáa ni? Bó ni?
Màá ṣé ìyàwó yín kan ní wọ́n wọlé tán sìn?
Òun ni.
Àwọn ọlọ́kùnlẹ̀ tó gbomi fún yín.
Òun ni, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan.
Ṣé ohun tó wá gbà ló wá gbà? Mò ń bọ̀.
Ẹ ló mà, ṣé ti rí wọn?
Ó dáa, tẹ́ bá tí rí wọn, ẹ máa bọ̀ lọ hospital ńgbà náà. Ẹ̀ẹ́n. Ah, ó dáa.
Àǹtí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí n yọjú sọ́kọ mi.
Ẹni sùúrù, wọ́n ní dókítà attend sí lọ́wọ́, ẹ má wọlé ẹjọ́.
Ẹ wò, ṣé mo kàn kí nǹkan rí, kí nǹkan mọ̀ pàlàáfíà ló wà.
Fọkàn yín balẹ̀ sí, ẹ má wọlé, ẹ jókòó, ẹ má wọlé.
Ah, àǹtí, ẹ jọ̀ọ́ máa, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ṣé mo lè yọjú sí wọn sìn?
Ẹ wọ, ẹ ní sùúrù, àwọn náà lọ́wọ́ attend sí lọ́wọ́, ẹ ní sùúrù.
Mi ìwà lè yọjú sí wọn.
Ẹ wọ, ẹ ní sùúrù, wọ́n máa tó ṣe tán.
Ẹ lọ jókòó wá, ẹ má wọlé ṣe tí wọ́n.
Ipò sọ pé kí n lọ jókòó, kí n lọ jókòó, kí n lọ jókòó, kí n lọ, báwo mo ṣe máa ará òṣèyàn wá bí ẹ̀dẹ̀ ní kéèyàn lọ jókòó. Ah, ah, ẹ wò ó, ah.
Dókítà, dókítà, ẹ jọ̀ọ́, má jẹ́ kú.
Ẹ ò lè kú.
Ẹ má jẹ́ kí n kú.
Kò sí ohun tó máa ṣe yín.
Pẹ̀lú abẹ́rẹ́ tí mo fún yín lẹ́ẹ̀kan, ó yẹ kẹ́ ẹ ti sùn. Ẹ ò sùn, ọ̀rọ̀ lẹ́ sọ yìí.
Yeah. Doctor.
No, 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 no. Ẹ no, ẹ take it easy. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. It's okay. Parking. Ẹ lọ jókòó síbi tí mo ní kẹ́ ẹ jókòó. Ẹni tí mo ní kẹ́ ẹ lọ pè ńkọ́?
Ẹ jọ̀ọ́, ẹ wò, ṣé mo kọ́ tó ṣẹlẹ̀?
Kí ni?
Gbogbo tó léwu kò ṣẹlẹ̀, kò sẹ́yìn ọ̀kọ̀ọ̀kan ta fẹ́ pè.
Àbí?
Ìyàwó mi rè, èmi nìyálé.
Àbí?
Ẹ́ ó nígbà tá a ti ń gbọ́kọ̀ wa wá bí báyìí, ìjọ ṣé ẹnìkan wá tẹ̀lé wa wá bí? Àwọn méjèèjì yìí náà lè rí àdẹ̀túnfi tẹ́ bá máa rí ọmọ. Ẹ sọ ohun tó bá ṣẹlẹ̀ fún wa, bóyá ká dẹ̀ lọ́gbọ́n tó ṣẹlẹ̀ lẹ́nu ọkọ wa ni, ẹ jẹ́ ká mọ̀.
Kò séèyàn kankan tí ẹ lè pè wá síbí kí n lè sọ nǹkan tí mo fẹ́ sọ fún wọn.
Dókítà, ẹ wo, ìyálé mi rèé, èmi rèé, tálẹ́ tó fẹ́ rí ààgùn ságbàlá, ẹ jẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀.
Ẹ wo dókítà, tó bá jẹ́ owó ni, owó wà nílẹ̀. Tó bá dẹ̀ jẹ́ ká yọ nǹkan sí nǹkan ni, kí làwa méjèèjì wà fún? Ẹ ohun tó bá dé àtìgbà kó dé nìyẹn. Ẹ sọ ohun gbogbo tẹ bá fẹ́ sọ báyìí, ẹ̀mí wá gbé.
Ok, kò sí wàhálà. I try best wa. We're so sorry, we lost him. Sorry.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ wá sà, ẹ wọ́n kú.
Sorry, ẹ má bínú, ẹ má bínú.
Mo gbé o, mo gbé o, mo gbé o.
Ẹ dúró ná, kí ló mọ́mì, ẹ dúró ná, kí náà sọ ná? Kí náà sọ ná? Kí náà sọ? Kí náà sọ? Mi ò understand sà, kí lè sọ pé wọ́n, kí náà sọ pé ó ṣẹlẹ̀? Mo dáràn. Kí náà sọ pé ó ṣẹlẹ̀? Mi ò, mo kú ó, mo kú ó, mo dáràn ó, mo dá, mo jẹ gbèsè.
Ẹ̀yin ọmọbìnrin yìí, ẹ̀yin ọmọbìnrin yìí, láti gba kékeré mi tí mo fi dàgbà tó bí mo ti dàgbà tó yìí, n ò tí ì rí ìkà bíi tiyín rí. Ẹ wo bí tẹ́ ẹ bá ọ̀rọ̀ àbúrò mi dé báyìí, ẹ wo bí tẹ́ ẹ bá ọ̀rọ̀ àbúrò mi dé, ẹ sì wo sùn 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 sùn, ẹ sì pa àbúrò mi dànù.
Àwa kọ́ la pa wọ́n.
Táwa ni.
Olójó ló dé, olójó ni. Ẹ wò, gbogbo wa jọ wà nílé jọ yìí.
Ojú ò ní tì í. Èmi ò mọ̀ pé lè tòrò báyìí láti ọdún 5, kò má sí jà, kò sí gbọ́nmi sí omi òtó, kò sí wàhálà, igbá ò ní gbá, àwo ò láwó, àwọn ọmọ fẹ́ràn ara wọn. Ah, ìyá Bánkẹ́, ojú ò ní tiẹ̀. Ìyá Súnkànmí, ojú ò ní tiẹ̀. Ìyá Bánkẹ́, wà rí tiẹ̀ ṣe.
Àmín.
Ọlọ́run wà pẹ̀lú yín.
Àmín, àmín.
Inú yín á dùn, ọkàn yín á balẹ̀. Ṣé ẹ mọ̀ wípé ẹni tó bá mọ bí ọ̀rọ̀ máa wó sí, ọ̀tọ̀ lọ́rọ̀ ni? Mo ṣe mistake kan, ẹ̀yin náà dẹ̀ bá mi ro mistake yẹn. Èmi rò wípé màá ti kú pẹ̀lú wàhálà yín kó tó tó ọdún 5, torí àwọn tó wà lára mi ló jẹ́ kí n wò pé gbogbo 150 million yẹn, kí wọ́n mú 75 million, kí wọ́n náà mú 75 million. Mi ò tiẹ̀ rò pé màá yè, mi ò wá ro tara mi gangan. Nígbà tó wá ń di bí ìjẹta, tí a mọ̀ kókó sàn kan tá a máa pín owó báyìí, òkùnjọ́ 7 báyìí. Nígbà tó wá di bí ìjẹta, wọn á bẹ̀rẹ̀ sí rò pé ọ̀dà pé ta ní òkú, ó ní òkú mọ́ yìí. Ìfẹ́ ló ti wà láàrin ìyàwó méjèèjì, ìfẹ́ ló ti wà láàrin àwọn ọmọ yìí.
Ẹja kú ṣe báyìí, ẹja pín sí mẹ́ta. Kí wọ́n mú 50 million, kí wọ́n mú 50 million, kẹfí mi náà 50 million, gbogbo àdè máa gbé ní ọ̀wọ́n àti rọ̀ ọ̀sẹ̀.
Irọ́ o, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ báwo lẹ lẹ́ ṣe yẹn? Kò sí wàhálà bẹ́ẹ̀. Ṣe rí, ẹ bá kó gbogbo ẹ̀ fún wa, tẹ fẹ́mi ní 75, tẹ fóònù náà ní 75, tẹ́yìn bá nílò owó, ẹ̀yẹ béèrè, àwà fún ẹ. Bẹ́ẹ̀ ni.
Ìyáálé mi, ẹ tiẹ̀ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí èmi fún wọn 500,000 nínú 75 tèmi, kẹ́yìn fún wọn 1 million, ó jẹ́ 1.5, káwọn kan kú dání. Ṣé rí, ẹ fẹ́ jẹun ni o, ẹ fẹ́ mu ni o, ẹ fẹ́ ṣe anything, ìrọ̀rùn ló bá dé. Ẹ̀yin náà mọ̀, ìrọ̀rùn ló bá dé, gbogbo ẹ̀ la máa fi tẹ́ yín lọ́rùn.
Kò jẹ́ 1.5.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyàwó á mú 150 million, ó dé 1.5.
Bẹ́ẹ̀ ni sà.
1.148 million 500. Gbogbo nǹkan ìṣọ ajé máa bójú ọ̀rẹ́ jẹ́, ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo ẹ̀ náà nítorí kí ló tó ó ti yé mi báyìí, ó ti yé pé torí owó tí mo promise yìí ni.
Ọ́ tí o kì í ṣe torí owó o.
Ah ah, owó kéré, torí owó kọ́. Èmi àti ìyáálé mi gan ti dàgbà, àwọn ọmọ tá a bí kalẹ̀ gan wọ́n ti dàgbà. Torí owó làá ṣe máa wá sọ pé rárá o, a kàn wò pé a máa gbé ìgbé àlàáfíà, kó má sí wàhálà, kó má sáriwo.
Ìyá Sọ́kànmí.
Sà.
Ìyá Bánkẹ́, ẹ jẹ́ n túfọ̀ fún yín. Kò sí 150 million kankan bí kan. Gbogbo ohun tí mo sọ yẹn látọdún 5, mo fẹ́ wo ọ̀nà tí mo lè gbé gbà tífẹ̀ẹ́ máa wà láàrin yín, tí lè máa tòrò. Kò sí 150 million kankan bí kan. Ṣé ẹ rí $300,000 tí mo sọ fún yín tó jẹ́ ₦150 million yẹn, scam ni.
Scam ni kí ni sà?
Àrèjì ni pẹ̀lú mi àtẹni tó wájọ yẹn o, àjọmọ̀ wa ni, kò sí nǹkan kan. Bí mo ṣe rò ni mo rò yìí o.
Scam.
Ìgbà má jẹ́ scam mi ò ní change ilé, ìgbà má jẹ́ scam mi ò ní change furniture. Scam ni o.
Àbóríta yín ni àbí nǹkan ṣe yín ni? Kí ni scam?
Ọkọ ẹ.
Ọkọ òṣìwò.
Ẹ ṣe bẹ́ẹ̀ nítorí owó kọ́.
Ẹ torí owó ni, torí owó ni, torí owó ni.
Ọ̀dà àìdá torí owó ni, àìdá torí owó kọ́, kò sí kọ́bọ̀.
Ẹ bá sọ pé kò sí kọ́bọ̀, kò sí kọ́bọ̀ kí Irú èdè wo nìyẹn?
Ẹ lè wọ́n mi sọ bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́.
Kí ni yé kí ni?
Kí ló ṣe yín?
Kí ni yé kí ni? Wọ́n bó dìde o.
Ọlọ́jọ́ ní tòótọ́. Ṣẹbẹ́ ti rí pọ́lọ́jọ́ ní báyìí? Ṣẹbẹ́ yìí náà fojú ara yín rí báyìí? Pọ́lọ́jọ́ ni. Ẹ wo ń tó jáde lẹ́nu yín. Èmi ni mo sì gba ọkọ yín mọ̀ràn.
Ọmọ ẹ ti palẹ̀ gbogbo oúnjẹ ilé lọ pátá. Kò sí jẹ́ mo lé ní ilé ẹ̀mọ́ rárá.
Ọlọ́pàá lè lé wọ́n sí. Yẹn ni pé kébì èmi àpá ìlú sínú ilé mi àbí.
Option méjì ló wà. Nínú kẹsàn-án tẹ́ fẹ́ jẹ kí lọ́ba yín rà wá, tàbí kémi àti ìjọ lọ kẹ lọ jẹ́ bẹ́ẹ̀.
Ẹ ìyá ni mo fẹ́ jẹ. Lọ gbé plate kọ lọ bá mi ra iyán wá.
Ẹ jẹ́ ká jọ débẹ̀.
Kémi ọjọ́ lọ búkà. Búkà.
Ẹ sọ kí ló wà lẹ?
Búkà kan ti ń ta yẹ. Lónà tí tó bá bọ̀ láti fi iṣẹ́ tó kàn déédéé rí mi ní ilé oúnjẹ pé mo lọ ra oúnjẹ, mo gbó oúnjẹ jáde láti ilé oúnjẹ. Ṣé tí bílálà bá wà nínú mọ́tò ẹ̀ tó ò ní fi bílálà yẹn hàn mí pé ẹ̀gbọ́n ẹ̀ ń bà ẹ́ lójú jẹ́ kírú mi tẹ̀lé ẹ lọ sí ilé búkà lọ́jọ́? Dákun, lọ́wọ́ máa túbọ̀ lọ́ba máa tó bàrà jọ.
Kí lẹ fẹ́ jẹ lọ?
Ìyẹn ni mo fẹ́ jẹ.
Kò sí aládùúgbò yìí. Ẹ̀bà ló wà.
Mi ò jẹba, sẹ̀mó ni mo fẹ́ jẹ. Dábìí ló dábìí ló
Ìjọba
wá wá.
Ẹni sẹ̀mó.
Jókòó, jókòó. Sórí orí ọ̀kẹ́kẹ́ òkú náà ló bá wí fún mi ní agbọ́. Èyí tí mo fẹ́ sọ fún ọ lónìí, Ọlọ́run ajé ògbọ́ sọ pé kì í sí pé mo ṣe ń sọ ní. Òun ló délé tí ìwọ náà bí sí i yẹn. Olúwa Elédùmarè o, láti jẹ́ tí mo ti gbà wọ ọmọkùnrin yìí sọ̀rọ̀ náà. Síbẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́? Káàtì ẹ̀ láàbùrú ẹ̀ ni mo jẹ́ ni. Ṣé o lè pé òní gbọ́rọ̀ sábúrò? Ṣé ẹ̀gbọ́n mi wo ló dé mi kọ̀rọ̀ sí lẹ́nu? Má para rẹ̀ ṣáájú di ìyàwó rẹ̀. Nísìnyí, ìyàwó àtàwọn ọmọ rẹ̀ ẹnìkan kan sì ní, àbí? Òun ló fa okùnfà pé òun gbé píléètì kan lọ wá ń jẹ yìí. Ọ̀wá rántí ìgbà kan tó ń bọ̀ tí àwọn tó jẹ́ obìnrin nínú ọmọ rẹ̀ tí wọ́n graduate tán tí wọ́n lọ ilé ọkọ wọn.
Táwọn tó jẹ́ ọkùnrin táwọn náà graduate tán tí wọ́n lọ establish life ara wọn. Ọ̀ràn tí ìgbà yẹn mọ́, ọ̀ràn tí ìgbà tí ìyàwó èyí tó bá jọkùnrin nínú wọn ó bímọ, tí ìyàwó ẹyọ oró kan tó níyẹn tí ó fi inú ilé ilẹ̀ tí ọ̀rọ̀ wọn sọ lọ́lọ́jọ́dọ̀ wọn fún oṣù 3, bó sì yanjú rẹ̀ lẹ̀ kàǹtà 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 tó fi máa gbé pléètì káàkiri tó fi máa lọ́ra jẹ. Mo ní kó o fẹ́ ìyàwó kan sí i. Èmi máa ń sọ tèmi, tíyàwó bá pé méjì, Ọlọ́run ọ̀yá wọlé o. Ọlọ́run tó dá ẹtí méjì fún wa, ó mọ̀ pé tí kan bá dùn wá àá fi kan bọ́ ojújú méjì, ọ̀dà méjì, tí kan bá dí ìkan là, ọ̀dọ́wọ́ méjì, ọ̀dẹ́sẹ̀ méjì, tí òrò bọ́lọ̀ ọmọ tó ń ṣe. Advice tèmi ó fún ọ ni pé kì í ṣe pé torí kò mìíràn jẹ, mo kàn fẹ́ fọ̀rọ̀ oúnjẹ yẹn, mo kàn fẹ́ fi kó ọ sí wàhálà náà. Lọ ṣe ntọ́ bá yẹ kó o ṣe, ṣe the needful, fẹ́ ìyàwó kan sí ìyàwó ẹ̀, so that Ọlọ́run tó fún wa lójú méjì, tó fún wa létí méjì, tó fún wa lẹ́sẹ̀ méjì, tó fún wa lọ́wọ́ méjì, sóòrò pé Ọlọ́run mọ́ tó ṣe.
I can get seven.
Má gẹ̀ẹ́sì kankan ẹ̀ ṣe ilé ò jẹun, mọ́kàn fẹ́.
Ẹ̀yin obìnrin yìí, ẹ̀yin obìnrin burúkú yìí, ọ̀dájú ni yín o. Ẹ̀yin gan àgbà lọ́ọ̀yà, ó yẹ ká nǹkan tẹ́ fẹ́ ka ẹ̀ka ojú olórí mi tẹ̀ tí ń gbóná ẹ̀ka.
Mo kí gbogbo ìjókòó yìí o. Daddy, especially mo kí yín. Orúkọ tèmi ni Barrister Peter James. Èmi ni mo jẹ́ lọ́ọ̀yà fún olóògbé Adégbóyèga Badmus, gẹ́gẹ́ gbogbo yín ṣe mọ̀. Ìwé àkọsílẹ̀ wíìlì wọn tí wọ́n kọ wípé tí àwọn bá kú, ó ní mo wà láàrin wa fún láti wá kà fún yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé wọ́n ti kọ wíìlì yìí. Nǹkan tó dẹ̀ wà ń bẹ̀ kò ṣàjòjì sí yín wípé tí ikú àwọn ò bá ti ọwọ́ yín wá, ẹ̀yin ìyàwó, wípé owó tó wà nílẹ̀, ká rí dájú pé a fún yín ní ₦75 million ẹnì kọ̀ọ̀kan ẹ̀yin ìyàwó. Nígbà tó yá, wọ́n padà wá, wọ́n làwọn tó fẹ́ ṣe àgbéyẹ̀wò òfin yìí. Wọ́n ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan nínú ẹ̀. Àtúnṣe ni mo wá fẹ́ wá kà fún wa. Starting from here, Mr. Adegboyega Badmus, wọ́n ní kí n sọ fún gbogbo ìjókòó yìí wípé tí àwọn bá kú, tí àrídájú sì wà lóòótọ́ wípé ikú àwọn ò ti ọwọ́ ẹ̀yin ìyàwó wá, ká fún ẹ̀yin ìyàwó ní owó táwọn sọ yẹn, 75 million ẹnì kọ̀ọ̀kan. Àmọ́ tó bá ti ọwọ́ ẹ̀yin ìyàwó wá, wọ́n ní ká rí dájú wípé lẹ́yìn ọdún 15 tí àwọn bá kú ní ká tó fún ẹ̀yin ìyàwó ní owó yìí, with condition. Condition náà ni wípé ẹ̀yin méjèèjì lẹ́yìn ìyàwó àtàwọn ọmọ, ẹ máa gbé nínú ilé yìí ní ìrẹ́pọ̀, láìsí ìjà, láìsí ìta. Kò dẹ̀ sí wípé ẹ máa finú ilé sílẹ̀ rárá, ẹ máa jọ máa gbé nínú ilé náà ni. Tí ẹ bá fulfil all these conditions, then after 15 years, a máa fún ẹ̀yin ìyàwó ní ₦75 million ẹnì kọ̀ọ̀kan.
Ah, ó choke o.
Ó choke gidi.
He choke.
Gidi.
Ah, another 15 years in bondage.
Bondage gidi.
Olúwa o.
Ohun tí olóògbé sọ síbí, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ikú wọn, bí àkọsílẹ̀ tá a rí, ó ní ọwọ́ ìyàwó nínú. Meanwhile, kó tó dìgbà náà, wọ́n tún ṣe àtúnṣe kan sílẹ̀ níbí wípé ní oṣooṣù, a gbọ́dọ̀ máa fún ẹnì kọ̀ọ̀kan yín, ẹ̀yin ìyàwó, ní ₦50,000 nítorí àwọn ọmọ. That is a summary of adjustment tó wà nù wíìlì yìí kan tó ṣàìsí. Ẹ ṣé.
Ṣé ẹ ti rójú ayé yín báyìí?
Ṣé ẹ ti rí pé ìkàlẹ̀ yín méjèèjì, ẹ sì pa mí lábúrò, tí kì í bá ṣe pé nítorí pé àbúrò mi lójú àánú, ńṣe ni bó ṣe kú tèyìn bá lé ẹ̀yin méjèèjì lànà nínú ilé mi tí ò sẹ́ni tí ó yẹ̀ mí lọ́wọ́ ẹ̀ wò. Kọ̀ǹdíṣàn tó sì fi ilẹ̀ sórí owó òun, Elédùmarè ò ní jẹ́ kẹ́ ẹ rí múlò. Ó ní ẹ gbọ́dọ̀ jọ wà nínú ilé yìí, àtẹ̀yin àti gbogbo àwọn ọmọ. Tí ọmọ kan bá ṣèèṣì bá èkejì jà, tí mo bá gbọ́, kódà kó jẹ́ ọmọ ìyá ló bọ́ ọmọ ìyá rẹ̀ jà, tí mo bá gbọ́, n ó ṣe tánà di bẹ́ẹ̀ sì gbowó ẹ̀ ní rówó ń gbà mọ́. Bọ́ bá jẹ́ yín lẹ bára yín jà, tí mo bá lè gbọ́, ẹ̀ ní rí owó ń gbà mọ́. Àti pàápàá jùlọ gan, ọyẹ́ lómi náà yóò ti kú. Ẹ lọ́yà,
Bí
Yes, sir.
ẹ ṣé, mo dúpẹ́ o.
kẹ́tẹ́kẹ́tẹ́ bá kú ìsọ àpín ò táǹtà bùlù.
Ah, Ọlọ́run ló ṣeun. Ó dàbọ̀.
Táǹtà bùlù.
Ẹ ṣé.
Aṣòro wọ̀ bí ẹ̀wù àṣejù o. Yọkọlú. Yọkọlú yọkọlú.